Bàbá ẹ sọ pé ẹni ẹ ó fi pàṣọ gígùn lé àwọn ẹlẹ́sẹ̀ gígùn bá. Adigunjalè tó bẹ ní bọ́lá, ẹ máa ṣubú, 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 ẹ ò ní dìde tó gbé kíbi tí igi bá wọ́n tó máa gbéra. Ẹ̀yin adigunjalè tẹ́ kóra yín jọ sí Kútọ́nù, kékeré àti àgbáyé, kò lè dára fún yín. Bíbélì sọ fún mi pé sọ fún ènìyàn fún mi pé kò ní dára fún. Mo sọ ní orúkọ Jésù pé kò ní dára fún yín. Tó pé ẹni òtítọ́ ẹni irọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, kò lè dára fún yín. Olúwa ló gégùn fún yín ní gbogbo ẹ̀yin tẹ́ jókòó sí Kútọ́nù. Bíbélì pé Ọlọ́run mi sọ fún mi pé adigunjalè ní yín. Ẹ fẹ́ fi ìpáǹlẹ̀, ìwà ìkà àti ògùn burúkú, ẹ fẹ́ fi gba ẹ̀tọ́ tí kò tọ́ sí yín. Ẹ̀yẹ ṣe máa kórè níbi tẹ́ ògùn sí. Kò tọ́ sí yín, a ò pè yín, a ò rán yín níṣẹ́. Ẹ fẹ́ ní tìpá tí kúkúrú máa fi gbà á, ó máa jó lẹ́nu, ó máa jó lọ́wọ́, ẹ ṣègbè pẹ̀lú ẹ̀. Ìkẹta tó gbẹ̀yìn. Ẹ ní ẹ̀wọ̀n adigunjalè ní gbogbo àwọn obìnrin, ọ̀dọ́ àti omidan àtàgbà àtàrúgbó wọn, ọkùnrin àti obìnrin wọn, tó pè wọn ní mídíà jagajaga, mídíà àwọn àpáàdì, adigunjalè ni bàbá mi pè yín. Ẹgbẹ́ ogun lórí àìtọ́, a ó gbógun tì yín, Olúwa yóò bá yín jà, a ó gbógun tì yín, Olúwa yóò bá yín jà. Ìdájọ́ Bọ́lá Tinubu kó wá sórí gbogbo yín, ìdájọ́ Akíntóyè kó wá sórí gbogbo yín, ìdájọ́ Sunday kó wá sórí gbogbo yín, ìdájọ́ ẹ̀yin mídíà játijàti, Olúwa sọ pé kò ní dára fún yín, ó ti rí bẹ́ẹ̀, kò ní yí padà, torí mo gbàdúrà pẹ̀lú àṣẹ.
Mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ẹ̀yin ọmọ ìran mi òtítọ́, ẹ̀yin true Yorùbá Nation campaigner, mo kíwa kíwa lẹ́ẹ̀kan sí. Akú iṣẹ́ o, àkókò lè dá tí gbogbo wa jọ ń bá kiri. Ẹ má jò sú, ẹ má jò rẹwà. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, kìkìdá ẹni tó bá forí tì dópin báyìí òní Bíbélì sọ pé a ó gbàlà. We are standing for our race. We have to make Yorùbá land great again. Ẹ jọ̀ọ́, àbí kò yé wa báyìí? Ẹ má jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kó búrẹ̀wẹ̀sì sẹ́nikẹ́ni ní ọkàn. Ṣe rí àwọn wọ̀nyí, ẹ̀yin àtèmi àti gbogbo wa ta dúró lórí òtítọ́ la máa ṣe kí ni, la máa jẹ́ kí gbogbo àgbáyé mọ irú ìṣẹ̀dá tí wọ́n jẹ́. Ṣe rí èèyàn tó ń ṣe èpè, tó ń gbàdúrà èpè ń bì abalajọ ayé ẹ̀ tó ṣe rún jégéjégé. Lady K, customer ẹ̀ ti dé. Rájí lórúkọ ẹ o, ó ló Prince Rájí, kò wá láti ìdílé ọba, ó kàn déédéé fúnra ẹ̀ prince ni. Rájí lórúkọ ẹ̀. Ó wà nínú group mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lè dànù bí ìgbà tá já eégbọn kúrò lára ajá ni. Kò síbi tẹ́lẹ̀ bá ti dà pọ̀ mọ́ òfò àtàdánù máa ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀. Ẹ wá rí tó ń gbàdúrà èpè, tó ń gbàdúrà èpè sórí ara ẹ̀. Ẹ wá jẹ́ fún yín ní story kékeré. Rájí, Prince Rájí ló pera ẹ̀, Rájí lórúkọ ẹ̀. Ó máa ń wà lórí show Agilintí onípa fún. Ó pera ẹ̀, ó ti sọ fún wọn bẹ́ẹ̀ pé pásítọ̀ lòun, kì í ṣe pásítọ̀, kò mọ nǹkan kan pa ẹ̀. He's a fraudster, fraudster ni. Lady K, ẹ ìwọ ló fún ní mẹ́ẹ̀ẹ́, èmi lèmi gba idiot sílẹ̀ o. Ẹ má jẹ́ sọ pé mi á pọ̀ bọ̀, mo wà lára mi ìmọ̀ bá ṣe pọ̀ tó tó yóò dá sí case yẹn gbà tó ṣẹlẹ̀. Ẹ bèrè lọ́wọ́ Lady K, mo wà lára àwọn tí mo bẹ̀ Lady K pé bá mi jọ̀wọ́ ẹ lẹ̀, má fi ṣẹ̀sí jù báyìí lọ. Ṣùgbọ́n torí pé Ọlọ́run mọ̀ pé ẹni ẹ̀sín, ẹni àbùkù, olè, ọ̀lẹ, alọ́nilọ́wọ́ gbà gbájú ẹ̀, 419 scammer, watch fraudster, òun ni Prince Raji. Prince Raji dára lélẹ̀. Ó ti pẹ́ tí mo ti ń dúró díẹ̀, mo mọ̀ ẹ́ pé ó máa jẹ̀kó ṣáá ni. Orí tó bá máa jẹ̀kó ni, bó bá máa jẹ̀kó nìbàdàn, bó bá wà ní Kutu Wenji, wàá kúrò ńbẹ̀, wàá lọ jẹ̀kó ẹ̀ ńbàdàn. Ọ̀run ó fẹ́ popular bí popularity tó fẹ́ popular tó ń gùn ẹ́ gbà yẹn, tó o bá wá bọ́ síta ń sìn nígbà tá yí ẹ̀ ti bàjẹ́, tó o wá ń sọ̀rọ̀ òdì, tó lóun ṣépè, èpè ò lè mú bàbá Akíntóyè, kò dẹ̀ lè mú Ìgbòho Òòṣà, kò lè mẹ́nikẹ́ni nínú wa. You know why? Ṣé o ti gbàgbé pé òun sunkún kiri ni? Gbogbo voice ẹ wà ń bẹ̀ náà, messages, everything ẹ wà ń bẹ̀ tí o fi ń bẹ̀bẹ̀ fún kíni, tó fi ń bẹ̀bẹ̀ pé o fẹ́ telephone number bàbá Akíntóyè, o fẹ́ telephone number Ìgbòho. Ṣé èmi wá dìdìrìn nínú ayé ni tí máa gùn tí máa gbé telephone number fún àwọn bàbá yẹn, fún bàbá olóríire, máa wá gbé fún wo lè? Kí ló dé ṣe? Ẹ jẹ́ brief yín ní story ẹ̀. Ṣé ẹ rí wèrè tó ń ṣépè yìí, wèrè kótì tó ń ṣépè yìí, tó ní àwọn tó wà ní Kútọ́nù olè ni wọ́n, bàbá Akíntóyè, Ìgbòho olè ni wọ́n, àwa media olè ni wá, orúkọ ló ń rò wá bí jàre. Rájí, wá ń bí ọ̀rọ̀ lọmọ elétí jẹ, wá gbèsè ọ̀rọ̀ ẹ, wá gbèsè ọ̀rọ̀ ẹ, wá ń bí Rájí. Ṣé rí idiot máa yìí tó kò ẹ̀ jìnnìjìnnì, ó ń bá wọn lágbà kékeré ló ti ń bá wọn lọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, kò tẹ́rú tó wọ New York. Wọ́n wà ní New York bíi ti Quench bíi Ìyẹn náà gbá wọn bẹ́ẹ̀, ó gbowó mọ́tò, ó sá lọ sí Maryland. Kí ló dé tí gbogbo yín tẹ wà ń bẹ̀ yẹn ò lè ṣe báyé yín jẹ́ tẹ jẹ́ scammer náà? Ó ga gan ni o. Lọ́rọ̀ kan ṣá, bí mo ṣe ń fún yín ní sórí idiot Rájí lórúkọ ẹ̀, ó lè ní scammer ni, alọ́nilọ́wọ́gbà ni. Ó ṣe fraudster ní New York ní USA. Wọ́n mú láìmọye ìgbà tó ń tì mọ́lé. The last one tó ṣe tí wọ́n fẹ́ lọ arrest again, ló bá bẹ́ lọ, ó sá lọ. Kò tẹ́rù tó ń wọ̀bẹ̀, orúkọ ẹ̀ ti wà ní red list ní New York bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Kí ló ṣẹlẹ̀? Ó ní ó wà nínú group mi, jẹ́jẹ́ mi mo jókòó mi tó wá. Bó ṣe sọ̀rọ̀ ńgbà yẹn, mo dẹ̀ mọ̀ wípé irú ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ mi tẹ́mi náà fi add sí group, òun ló máa lọ sọ níbi tó wà yẹn, táwọn èèyàn onímọ̀ ìkan ti kẹ́ran mérò. Abálájọ táyé wọn ṣe rún gégé wọn ọmọ ẹni àwa lè dànù ní ọ̀run ló ṣíǹdì gbogbo wọn, group wọn ó ṣí wọn dànù igbó. Àtìgbà yẹn láti ní peace of mind. Gbogbo ibikíbi tó bá ti wà, ó máa dàbẹ̀rú ni, dalérú dalérú. Bó ṣe kí la tiẹ̀ sọ, èèyàn tó da ẹbí ti ẹ̀rú ọmọ ẹ̀, wèrè wá, wèrè tó sọ̀rọ̀ sígbò àti bàbá Akíntóyè àti gbogbo ọmọ tó bí látàyé dọ̀run àti ìyàwó, kò mọ ibi tán wà ó ní US. Wọ́n jọ wà ní US, kò sí kankan tó ń bá sọ̀rọ̀ o. Pẹ̀lú ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ̀ yìí náà ló ń wù tí ìyàwó àti gbogbo ọmọ ẹ̀ tán sá lọ fíìmù. Gbogbo family ẹ̀, kò sí anybody tó ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe wò yẹn, ó ti ya wèrè, wọ́n ti sọnù, ó ti nù sínú ayé. Ló bá wá bá mi pé kí wá bá ò ṣe advert. Èmi tí mo dẹ̀ mọ̀ pé oníṣẹ́ kankan wàá máa tì ní gbogbo ìgbà kẹ́mi máa ṣe ṣọ́ọ̀ṣì. Èmi ọmọ ẹ̀pọ́n wù ẹ́ kí screen ẹ, kí máa screen ẹ lórí show mi ní abálájọ tọ́lọ́run ò gbà. Nǹkan tó ń dùn mọ́ tó fẹ́ ṣe, òun náà ti fún níbi tó wà yẹn, ibẹ̀ yẹn náà ló dẹ̀ belong sí, torí ayé yín jọrún síbẹ̀ ni. Kí ni mo wá ń sọ lọ ni wípé ló bá ní kí n run advert. Ok, kí lẹ̀ ń tà? Torí èmi mọ̀ pé kò tà kankan, ó máa ń rìn kiri bí ìgbóná ni, kò lójú oorun bó ṣe wà yẹn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì kò nílé, kò dá nílé, wọ́n fún ní ilé ibì kan, yàrá ibì kan níbi tó máa ń kó àwọn tó bá ti wà stranded, àwọn penal kankan, àwọn government house tó máa àwọn ọmọ ìjọba, ibẹ̀ ló ń gbé 24/7 ni, kò ń sùn. Kí ni ẹ̀ ń tà? Kò tà kankan o. Ló bá ní òun ní fish pond, òun ní farm, òun ní piggery, òun ṣe piggery, òun ṣe gbá, òun ṣàwo kan ní Nàìjíríà. Ni mo bá sún sẹ́yìn lórí fóònù pé kí ló ń ṣẹlẹ̀? Èé, lọ́jọ́ wo sọ́jọ́ wo lẹ́yìn tá a máa sọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé tẹ́ ẹ máa ṣàlàyé báyé yín ṣe bàjẹ́ gan ni, tó jẹ́ pé àti jẹ́ máa ń níyẹn lára gan ni. Ok, ni mo bá sọ fún ẹ pé ok, as it is, ẹ fẹ́ kí bá yín run àbí? Ẹ ní sùúrù fún mi. Èmi kì í rush ṣe nǹkan, mo máa ń farabalẹ̀, máa ṣe findings mi. Orí fáyín wọ́n ṣà send message, wọ́n á pè mí, ẹ èmi ò dá sí wọn, èmi ò ṣe kinní kan, èmi ò ṣe kinní kan, mi ì ṣe. Nígbà tí ẹ̀mí mi ò ṣe é, ọkàn mi sọ fún mi pé kí n má ṣe é, so mi ò ṣe é. Èmi ò dẹ̀ dá wọn lóhùn, torí mi ò lórúkọ téèyàn kan máa wá bàjẹ́. Èèyàn táyé ẹ̀ ti bàjẹ́, torúkọ ẹ̀ ti bàjẹ́, èní ẹ̀ ti bàjẹ́, àná ẹ̀ ti bàjẹ́, kò lọ́la, àwọn ọmọ kò mọbi tán wà, ìyàwó àlàlàlàlà, kò sí kankan tó rí, gbogbo wọn ti sá fún pẹ̀lú ìwà wèrè. Orí ìyẹn láwa ọ̀ka tó wí ká tó fọ̀. Àfìgbà tí mo gbọ́ tóun àti Lady K tán fèpè ránṣẹ́ síra wọn from afar, oko ìgbòsà ìkẹwù ìkẹwù ní Lady K máa pariwo lálálá lórí show ẹ, ó máa dárúkọ ẹ, ó máa tú àṣírí ẹ, ó máa sọ gbogbo kinní kan. Kí ló ṣẹlẹ̀? Later, ńgbà tí ẹ̀mí ẹ̀ fẹ́ pin, tí Lady K mú lọ́rùn, tó mú lọ́rùn, ló bá sáré wá bá mi. Ẹ dára, èmi ò mọ̀gbà tó lọ gbé advert fún anybody ẹ tó fi dọ́dọ̀ Lady K. Ló bá ní ẹ kinní kan nọ́ṣà jàjà yìí ó, kí ló ṣẹlẹ̀? Ìyẹn ló òkè, ó ní kó ń bá òun run advert o. Nìyẹn bá gba advert, iye ó dẹ̀ ṣàjẹ́ níye tó máa ṣàjẹ́, wọ́n ń dúnàdúrà, ó dẹ̀ sọ pé iye báyìí lòun máa gba, according to bó ṣe ṣàlàyé fún mi àwọn méjèèjì. Ní Lady K bá dẹ̀ bẹ̀rẹ̀ advert, ló bá ń ṣe advert lọ. Bàbá yìí, níbi tí ìyà jẹ dé bó ṣe wà yẹn, wọ́n dáwó jẹun fún owó ìjọba ló fi ń jẹun. Tówó tó ìjọba bá fún bá ti tán, ayé ẹ̀ ti jóná, kò rówó advert san. Nìyẹn ń pè pé àbàbá, owó iṣẹ́ mi dà, mò ń ṣiṣẹ́ yín. Ló bá ní kinní kan, á ṣáà máa post, á máa post ẹ̀. Ìgbà tó wá lóun máa sanwó advert, ló bá di pé ọwọ́ lọ́wọ́, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, orí olórí. Béèyàn kan bá fi mi bíi ₦70,000 ránṣẹ́ through ní Nàìjíríà, èèyàn kan á ṣe, ó ṣáà ń gbogbo ẹ̀ ṣáà ń já mọ́ra wọn ṣá, kò ṣàṣowó lọ́wọ́ àwọn èèyàn kan ló ń bá ṣe. Ìyẹn ti ẹ̀kẹ́rẹ́, story yẹn long, ó long gan ni. Ní ọ̀rọ̀ kan ṣáá o, torí mi fẹ́ kí fídíò eégún jù, Ló bá di wípé ní Lady K ńgbà tó ti ń ṣe advert, kò tí ì sanwó advert pé ńgbà yẹn gan-an o, ní àwọn kan náà bá pèrè lórí iṣẹ́ ẹ̀ pé àwa ta ló rànà advert fún máa yìí, à ó máa borúkọ ara ẹ jẹ́, má jẹ́ kán mọ̀ ẹ́ mọ́ ọmọkùnrin yìí o. Ṣé ò tí ì gbọ́ pa ẹ̀? Ò tí ẹ̀ lè mọ̀ anyway. Àwọn tó jọ wà ní US, ìwọ tó bá wà ní US tó mọ̀ nípa Rájí, ìwọ you can bear me witness pé à wọ́n mọ̀ dáadáa. Kódà ìjọba New York ń wa fraudster ni, scammer ni, ó scam àwọn èèyàn ní New York, ó sá lọ, ó escape. Òun ni wọn kò tẹ́rú tó wọ New York bó ṣe wà yẹn. Tó bá ó lè máa sọ fún yín lórí fóònù, kò ní gbé sí fídíò, á ní New York ló ń wà. Ẹ má jẹ́ ó lọ síbi tó ń gbé, kó lọ dúró sí New York Street, kọ́kọ́ New York Street síbẹ̀, kó wá dúró síbẹ̀, kò ní New York ló wà. Rájí ò lè dé New York mọ́, àfi tó bá ṣẹ̀ṣẹ̀ wá clean case yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta mẹ́ta, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n bá pe Lady K pé Lady K sún fún ọ, ó lè ní kò ní nǹkan kan o, ó máa ń rìn kiri bí ìgbóná ni. Àwọn ọmọ Yorùbá kankan tí wọ́n rí ṣe tọ́lọ́run bless wọn, wọ́n máa ń rí tó máa ń rìn gbá wájú ilé wọn kọjá. Tí ẹ bá bí bẹ́yẹn pé ẹ mú àdírẹ́sì wá, there was a time tó ra irú tí wọ́n á fẹ́ fi irú tó á fẹ́ post irú ránṣẹ́ sí, ẹ mú àdírẹ́sì wá. Ṣé ẹ rí Rájí tẹ̀ ń wò yìí, kò ní àdírẹ́sì, kò nílé bó ṣe wà yẹn, ànílé gọ́fìmẹ̀ntì ló ń gbé wọn fún yàrá kan, kó má kàn rìn kiri bí ìgbóná ni, kò lẹ́bí kò lára ń bẹ̀, ìyàwó àtọmọ ti sá lọ fún. Àdírẹ́sì aládírẹ́sì ló máa lọ gbé sílẹ̀. Tó bá fún èmi ní àdírẹ́sì ilé, á lọ fún ẹlòmíì ní àdírẹ́sì ibòmíì. Bó ṣe ń ṣe kiri nìyẹn. Làwọn yẹn bá pe Lady K pé Lady K wá bí ó lè ní májò bá tiẹ̀ jẹ́, sún fún, má ṣe advert fún mọ́. Náà bá sọ fún Lady K ibi tó ti máa lọ get gbogbo information ní Lady K bá lọ, ló bá lọ get gbogbo information ní Lady K lòun àti ẹjọ́ ń pò, ló sáré wá bá mi o. Ni mo wá bá lọ pé Lady K pé Lady K, my sister, má ṣe bẹ́ẹ̀, má bójú ẹ̀jẹ̀ jù, fi ilẹ̀. Ó dẹ̀ lóun fẹ́ ṣe advert, ọkàn mi ò ṣe é ní èmi ò mọ̀gbà tó dọ́dọ̀ ẹ o, but next time ẹ máa béèrè nǹkan kẹ́ tó ṣe advert. Jọ fi lọ́rùn lẹ̀. Ló bá ní pẹrẹpẹ o. Bí mo ṣe mú Lady K mọ́lẹ̀ lẹ́yìn tí ó mọ̀ bẹ́ẹ̀ ló ń pè mí, ló ń sọ fún mi òun máa treat fuck up Lady K, òun máa lé kúrò lórí social media, òun máa report ẹ̀ fọlọ́pàá, òun máa ṣe kinní kan, kémi fún òun ní nọ́mbà bàbá Akíntóyè àti tìgbòho àti gbogbo àgbáyé, òun fẹ́ pé bẹ́ẹ̀. Ẹ̀yin media, ó pè yín o. Àfi media tí ò bá sí lórí nínú Yorùbá Nation movement tí ò ṣe tiwa, òun nìkan ni ò pè Rájí pé all the media pátápátá tó ń fi ẹjọ́ Lady K sùn, ó ní kí gbogbo wọn kọ́ bá òun bàjá, kọ́ bá òun bá wí. Ṣé ìwọ expect wípé àwọn èèyàn ò ní get information? Wọ́n á pe Lady K, Lady K á dẹ̀ ṣàlàyé fún wọn, wọ́n á dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ló wá bẹ́ mi náà pé à ẹ torí ó ti jẹ́ member mi, mo ní láti ṣe gbẹ́mọ lẹ́ mo ní ní kíni. Hello bàbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀, èmi kì í jàjà ìbí ń tèmi, mi kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tẹ́lẹ̀ fẹ́ run advert, mo ní ká ní sùúrù, ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù nìyẹn. Ìgbà tẹ́ lọ gbé advert fún èèyàn tẹ́ lọ gbé fún tó di fi dìjà, ṣé mo wà wí ẹ̀? Ẹ má wà ní mi lára, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nǹkan tẹ́mi kàn máa sọ fún yín lórí ọ̀rọ̀ ẹ ni pé tẹ́ bá rò pé ẹ fẹ́ bá Lady K jà, ẹ ti jẹ̀bi ọ̀rọ̀ case yìí, torí Lady K nígbà tóun máa ṣe findings, ẹ̀yin èèyàn mi, Rájí tó ń sọ̀rọ̀, tó ń ṣépè, tó ń pè àwọn kan ló lè mo mà rógónú ayé yìí o. Nígbà tá a máa ṣe findings, a padà discover wípé fish pond tó ń claim pọ́n lòun ni fish pond, oní fish pond ni. Piggery tó lóun grow tóun ń ṣe àṣẹ́ni ẹlẹ́ni lónìí. Rájí ò ní ṣe ń gbáyín sí Nàìjíríà, ṣe ń gbáyín kò ní, ó kàn fẹ́ fi scam àwọn èèyàn lórí social media. Bọ́yẹ̀ polówó fún yẹn, ṣe mọ̀ pé telephone number ẹ̀ wà ń bẹ̀, wọ́n á wá pè é pé òkè àwọn náà fẹ́ ra fish pond o, àbí wọ́n fẹ́ ra kinní kan o, wọ́n fẹ́ ṣe piggery náà o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní rówó san fún, á tún mówó lówó á mú jẹ, torí pé ìṣẹ́ ti mú lómi bí nǹkan míì. Ìyẹn ní Rájí, ní the same Rájí story tó gbọ́ lẹ́nu mi tí mò ń sọ sìn.
Lórúkọ Jésù Kristu ọ̀gá bàbá, ẹ sọ pé ẹni ẹ ó fi bàtà gígùn lé àwọn ẹlẹ́sẹ̀ gígùn bá adigunjalè tó bá ní bọ́lá, ẹ máa ṣubú, ẹ máa ṣubú, ẹ máa ṣubú.
Abalajọ tẹ́pẹ̀ ṣe máa ń jà yín, ìwọ gan ó jẹ́ olè number one olè, ó ti kọ́kọ́ gbàdúrà fúnra lára ẹ̀, torí gbogbo irọ́ orí burúkú tí gbogbo yín ẹkún tẹ máa ń sun, wọ́n ń lọ yín lọ́wọ́ gbà, wọ́n gbowó lọ́wọ́ yín, wọ́n parọ́, wọ́n wá wọ́n fi àṣẹ sẹ́nu. Ìgbòho ó ń pè yín, ó ń bẹ̀ yín pé ẹ fún mi lówó. Ṣé bàbá Akíntóyè pè yín, ó ń bẹ̀ yín pé ẹ fún mi lówó? Ẹ̀yin lẹ rí nǹkan tí àwọn bàbá yẹn ń ṣe tẹ́lẹ̀ fẹ́ support Yorùbá Nation movement. Movement lẹ support, kì í ṣe àwọn. Gbogbo yín tẹ́ wà pẹ̀lú Onídìrí tẹ́ ẹ̀ sunkún, wọn gbóyún lọ́wọ́ yín, orí yín ló burú bí eégún tó ń léwèrè.
Yorùbá Nation movement lẹ support, not all these people. Èyíkéyìí tó bá dẹ̀ fún lówó nínú yín, ó wá látọkàn yín lẹ́lẹ́ fún wọn wholeheartedly. Tẹ bá wá sunkún kiri, ọ̀rọ̀ yín ò count mọ́. Ẹkún wọn gbowó gbowó gbowó, ayé òde ẹ̀gbọ́n yẹn mo ti bọ́ sí, ó ti irritate àwọn èèyàn. Ìyẹn gan láyé na everybody tẹ bá ti sọ wákọ̀dẹ̀ yín mú. Ẹ wò, ẹ kó sì lọ torí kò sọ̀rọ̀ lẹ́nu yín. Tàbá wá wí lọ ta wí bọ̀, ẹ máa ní ẹ message yín, àwọn voice note yín lókù, wọn ò ní ní content ẹ, ọ̀rọ̀ yín lókù tó ń sọ. Ẹ̀yin náà ti ju, ẹ ti tó content, ẹ ti ju content. Èyàn á nírú yín ní content, á tún máa wá content míì kiri láéláé, torí gbogbo yín, àwa làwa ṣiṣẹ́ Yorùbá Nation tá pariwo ẹ̀ táyé gbọ́ tọ̀run mọ̀. Nígbà tẹ̀yin wá débẹ̀, tẹ bẹ́ gìjà wọlé, tẹ lòrò pẹ̀lẹ́ fọwọ́ lálẹ̀, ẹ tún bẹ́ gìjà jáde. Àwa làwa create content tí gbogbo yín wá ń jà sí nínú òmìnira lónìí. Ẹ̀yin media olórí burúkú tí gbogbo yín bára yín jà, minus Mr. Wale ṣá, ẹ̀yin media òfò àtàdánù tó belong sí onídìrí, yàtọ̀ fún Mr. Wale, olórí burúkú ni gbogbo yín jọ, gbogbo yín pátá, àtọ́nídìí bàǹbà, onídìí rúnrún. Nǹkan tó fit ẹ gan-an, onídìí bàǹbà, àlè Awíkókó, nǹkan tó fit ẹ gan-an òun ni wọ́n ṣe fún ẹ yìí. Ṣe bá ti jù wá ló bá lọ, àìtó ló padà dé bá dé, ó tún dé tán, ò wá jámọ́ nǹkan kan, ayé ẹ ti wá jóná tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Máì tí jẹ́ sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ tiẹ̀, wèrè tó ń sọ̀rọ̀.
Ẹ máa ṣubú, ẹ máa ṣubú, ẹ máa ṣubú, ẹ máa ṣubú, ẹ ò ní dìde tó gbé kíbi tí igi bá wọ́n tó máa gbẹ̀rẹ̀. Ẹ̀yin adigunjalè tẹ́ kọ́ra yín jọ sí Kútọ́nù, kékeré àti àgbáyé kó lè dára fún yín. Bíbélì sọ fún.
Ṣe bẹ́ẹ̀ ń gbúròó bọ́mọ ṣe ń ké bíbẹ̀ yẹn? Ẹ ti rí how useless tí màá yẹn jẹ́. Àgbàlagbà ló péré o, àgbàlagbà ẹ ti so yangan mọ́dì, ó ti dohun àmúṣeré fẹ́ dìyẹ, wọ́n á ṣá ẹ jẹ. Àgbàlagbà ló péré o. Ẹ rí bí ọmọ kókó wà tó ń rọ̀jò èpè ń bẹ̀, ìwọ tó wà ń bẹ̀ tọmọ ẹ ń sunkún, tí bàbá òfò àtàdánù, ìgbà tó jẹ́ pé gbogbo ọmọ ẹ ti sá fún, tí ò mọ ibi tán wà, ọmọ ọmọ ìyàwó kò sẹ́ni kankan tó fẹ́ rí, kò lẹ́bí kò lára, ó kàn ń rìn kiri bí ìgbóná, bí òkú tí ò rọrùn wọ̀ ni. Ìwọ tó wá lọmọ tó ń ké níbi ibẹ̀ tó ò lè tí síta kó tarí ẹ̀ sí ìgboro kó lọ ṣépẹ̀ níwájú, ó kú tu ẹ o. Irúkúrú ọbẹ̀ wọ gbogbo yín, you can imagine. Kélé yìí máa bú bàbá Akíntóyè àti Ìgbòho pólè ni wọ́n níwọ tó jẹ́ pé fraudster ni ẹ́. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ mọ̀ history ẹ̀ dáadáa, tẹ́ ẹ mọ̀ ní New York bó ṣe láwọn èèyàn gbà, telephone number mi rèé: +49 1521 7450243. Bẹ́ẹ̀ ni ẹ pè mí. Fraudster ni àló lọ gbé advert fún Lady K kó run advert, kò padà rówó san, pé ìgbà tí Lady K máa ṣe findings advert ẹ̀, òun kọ́ ló ní piggery, òun kọ́ ló ní fish pond, kò ní nǹkan kan sí Nàìjíríà. Ó lóun ní farm tóun grow, ó fẹ́ scam yín. Àwa làwa sọ wípé ó ti tó. Ẹ dúpẹ́ lọ́wọ́ Lady K la sọ wípé no. Ìgbà tọmọ yẹn táwọn tó mọ̀ tán wá sọ fún ni Lady K bá drop, ló bá lóun ò run advert mọ́. Ibi tó ti ya wèrè nìyẹn. Lady K fojú ẹ̀ hàn àtàlátà ìyà mẹ́ẹ̀ẹ́. Tẹ́ bá ń gbọ́ tí mo sọ mẹ́ẹ̀ẹ́ lórí show Lady K, sister mi, tí mo máa ń sọ pé Lady K ẹ ṣọ rántí mẹ́ẹ̀ẹ́ Rájí là ń sọ òun ni mẹ́ẹ̀ẹ́, torí nǹkan tí Lady K padà pé lẹ́yìn last last nìyẹn. Ẹ má worry, gbogbo details ẹ lẹ máa gbọ́. Rájí wàá lóòfẹ́ tó bẹ́ẹ̀, okùn ẹ̀mí àáfẹ́ já orí àtà ẹ̀ gan ni. Ṣé ti rí bó ṣe wà yẹn? Jọ tètè lọ report mi o, torí ayé aburú sórí gbogbo voice note ẹ, gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, everything, àwa gan abá ẹ̀dá sí gbòòrò. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi wọ́n ní èpè, èpè àṣẹ fọwọ́ detí. Tó bá wà nínú ilé, fọwọ́ di bí mú, kó fọwọ́ gbá bí fi banu, kó fi sọ sínú ayé olókùúkú. Ṣẹlẹ̀ ìyá wèrè ni alẹ́ ìyá wèrè tó máa lu ẹ fẹ́ la.
Wọ́n ní tí mo torí ẹ̀ wálé ni wọ́n ní bá a bá lé ní tá a bá bá ní, wọ́n ní wọ́n là ń bá ní ṣọ̀tá mọ́. Àfáà Jẹ̀lílì ni mo torí ẹ̀ wá sórí program yìí lénìí, nítorí pé alákọ̀ọ́kọ́, kọ́kọ́rọ́ ilé ayé mi kò sí lọ́wọ́ ẹnikẹ́ni, ọwọ́ Olódùmarè ló wà.
Bẹ́ẹ̀ ni, Mr. Wale.
Ní tẹgbẹ́, ní tọjọ́ orí, àfáà Jẹ̀lílì, mi ò sí nínú ẹgbẹ́ ẹ. Nínú gbogbo ààyè tí èèyàn fi ń wà láyé, mi ò sí nínú sẹ́ẹ̀tẹ̀. Tí a bá rí ìṣòro kan tó bá ṣẹlẹ̀ lórí platform tá a wà yìí tàbí lórí.
Mr. Wálé, ẹ̀yin lẹni ká bá yín ṣí ẹ̀ṣọ́ yìí, ká bá yín gbé àti bá yín gbé o.
Tá a wà yìí, gbogbo ọ̀nà ọ̀dẹ̀ ni mo fi dúró tì í Onítìrí láti máa guide wọn sọ́tún, guide wọn sósì, pé kí nǹkan kan kó má ṣẹlẹ̀ sí wọn.
Èyà ẹ̀rọ lọ́hùn.
Àgbàdo àgbábọ̀, mo padà di alábùkù, mo padà di ọ̀dàlẹ̀, ṣùgbọ́n mo gbà á, mi ò dẹ̀ torí ẹ̀ relent. Ẹ ti lé mi tó, ẹ ti fà mí tó, ẹ ti tì mí tó.
Ọ̀rọ̀ tó wá ń sọ tí Tẹ́ni bá send program sí mi, tó send link sí mi pé kí n wọlé program, mo wà nínú train, mo lọ sílé ni. Mo dẹ̀ join program yẹn. Nígbà tí wọ́n á join program, mo rí ohun tó ń sọ nínú ọ̀rọ̀ tí arábìnrin yìí dẹ̀ ń sọ. Ó ní òun ló ní platform ẹ̀, mi ò lè control ẹ̀, òun ló send link sí mi.
Tẹ́ni béèrè fún peace, kí wọ́n parí ìjà, torí ìjà ti mú wọn nínú kingdom Onítìrí. Òmìnira ti fọ́, ìjà ní gbogbo wọn bára wọn jà. Mò ń sọ fún yín, ẹ nírọ́ ni, ẹ lọ máa believe nǹkan tó ń sọ. Wọ́n bá gbogbo wọn pátápátá náà bára wọn jà, wọ́n kọjú ìjà sí wọn. Ohun tí wọ́n ṣe fún onídìí bàǹbà yẹn lọ́wọ́lọ́wọ́, ìyẹn àjẹkù Awíkókó, nǹkan tójú ẹ̀ ń rí lọ́wọ́ báyìí, nǹkan tójú ọ̀dàlẹ̀ ń rí ni. Ilé ò gbà mọ́ báyìí, ọ̀nà ò gbà. Ibi tó sá lọ kó àti jù wọ́n ní àti jù wọ́n ló bá lọ bẹ̀, ó padà ṣẹ̀sìn bẹ̀, wọ́n padà fi ayé wọn ò rí nǹkan tó ń ṣe fún ẹ̀sìn ẹ̀ ò. Ibi tó ti wá kúrò, ó ò lè padà síbẹ̀ mọ́. Peace wèrè wo ló ń wá kiri? Ta ló rán ẹ ṣẹ́? Ta ló fẹ́ gba peace lọ́wọ́ ẹ̀? Kó sí lọ, ó jẹ́ padà síbi tó ti originated wá gangan tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ tí mo lè sọ, mo sọ ń bẹ̀. Ṣùgbọ́n lórí pé kó o lérò pé wà fà Jẹ̀lílì, ẹnu ẹ̀ ń yọ̀ pẹ̀lú kan tó wà ń bẹ̀ tó ń sọ̀rọ̀ pé wọ́n pè lọ́mọ Èkó. Ẹni tó sọ pé wọ́n pè mí lọ́mọ Èkó yẹn, bó ni rántí ẹ? Dárúkọ agboolé yín, dárúkọ fílẹ̀jì yín. Kí lẹ fi kàn yọ Onítìrí jù mí lọ? Mo fẹ́ bèrè lọ́wọ́ gbogbo yín.
Jẹ̀lílì tó ń sọ yìí, wọ́n ní kò ṣọmọ Yorùbá, wọ́n lọ á Fúlàní ni. Ṣẹ́yìn náà ti ráyé báyìí, àti fọmọ ọmọ kìíní kan sábẹ́ à ń gbígbàdo. Ṣe é ráyé? Ṣé ẹ ti wá rí wípé ní side ọ̀dọ̀ òmìnira, kìkìdá ọmọ àlè ló kún bẹ́ẹ̀, apá kan osùn, apá kan ìfẹ́ mi náà ń sọ wípé kò sí ọmọ original ọmọ Yorùbá kan tó lè finú fídọ̀ láti máa gbógun ti Yorùbá Nation movement. Ṣé ẹ ti wá rí pé kìkìdá ọmọ àlè, wọn kì í ṣe pure Yorùbá ní side ibẹ̀ yẹn? Kẹ́dẹ̀ máa gbọ́, ṣe rí Dúpẹ́ Onídìrí fúnra lára ẹ̀, Kaduna, bíyá Kaduna àbí Kano, ìkan nínú ibẹ̀ náà bí sí, ibẹ̀ ló dàgbà sí pẹ̀lú àwọn siblings ẹ̀ márùn-ún tí Dúpẹ́ jẹ́ number 2 ń bẹ̀. Ibẹ̀ náà ti grow, náà ti grow. Ẹ wá rí gbogbo wọn tó kó wọn bọ̀dí, ẹ wá rí wọn tó ń gbógun ti Yorùbá Nation movement, tó ń gbógun ti Bàbá Akíntóyè, tó ń gbógun ti Ìgbòho. Èyí èsì torí àwọn kì í ṣe ọmọ Yorùbá pọ́nbélé, ọmọ àlè ni wọ́n. Ọ̀run ti tú wọn láṣìírí, ọ̀run gan ló separate wọn, tó yọ wọn kúrò láàrin wa, ká lè mọ irú èèyàn tí wọ́n jẹ́. Jọ, ìwọ tó wá ń gbọ́ mi lọ́wọ́, tó ti wá ń gbọ́ nísìn wípé Jẹ̀lílì ò ṣọmọ Yorùbá, ọmọ Fúlàní ni, kí ló tún yìí dúró ṣe ní ọ̀dọ̀ wọn lọ́hùn, lọ́dọ̀ Agilítí onípa fún? Kí ló lọ ń lísìn bẹ́ẹ̀ fún? Kí ló lọ ń wò wọ́n fún? Torí wọ́n ti ń jà ń sìn, ìjà burúkú mú wọn. Wọ́n ní ìyá wọn Dúpẹ́ Onírọ́, wọ́n ní òun náà fi ń grow, gbogbo wọn náà fi ń grow page. Ìgbà tí Dúpẹ́ òdẹ̀ ti lọ sọ́dọ̀ wọn mọ́, ìjà burúkú ti bá wọn. Ṣe mọ̀ wípé Jẹ̀lílì ò like ìjìnlẹ̀ ń tiẹ̀.
Wọ́n ní abomilámù lọ̀rọ̀ yín tó lóun rẹ́gùn. Ẹni tó lọ sí odò tó lọ pọnmi, kí ni kó ti ṣe?
Á dáa fún yín jàre. Òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni. Àwọn tó ń ṣiṣẹ́ o, tó ń forí ṣe, tó fọrùn ṣe, ẹni wọn ò ṣe kankan, ẹ̀yin wá dé ẹni. Jẹ̀lílì ti wà nínú group mi náà rí o. Kí ló dé tó ṣe jẹ́ pé kìkì àjẹkù mi gan ló kún ọ̀dọ̀ Agilintí náà? Pùà ó kàn láyé Agilintí. So ó ò lè dá ṣiṣẹ́ kó jèrè ọkàn èèyàn kan newly sínú movement kó jẹ́ fans ẹ̀. Kí ló dé tó jẹ́ wípé àwọn àjẹkù iṣẹ́ ọwọ́ mi tẹ́mi ti jẹ, tí mo ti jẹ, tí mo wọ ṣanwọ́lé lórí, tí mo púpù lé lórí báyìí, tí mo wá dà wọ́n nù, òun ni wọ́n ń gbé sórí ibẹ̀ tí òun ṣe bí èèyàn gidi? Ayé ẹ̀ ti rún gan ni o. Èyà.
A dẹ̀ ń jèkúrú pẹ́kọ́tọ́, ń gbọ́n wọ́n ẹ̀sìn náà àwòtán gan. Tó o bá ti lè gun orí platform báyìí, ẹ ṣọ́ra yín o. Àfáà Jẹ̀lílì, ṣọ́ ara ẹ. Wàláì, ọwọ́ ẹ̀ ò mọ́.
Jẹ̀lílì òun Ó jẹ́ tu, ó pẹ́, ó dọṣẹ́.
Má lè jẹ́ tú àṣírí ẹ. Má jẹ́ kí n tú Àfáà Jẹ̀lílì lórí program tó yẹ kó rí bẹ́ẹ̀. Má jẹ́ kí n tú àṣírí ẹ.
Ó jẹ́ tètè tú kó tó tú tiẹ̀.
Tí gbogbo ògbésí ayé ẹ̀ búra tó bá jọ ọmọ Yorùbá.
Ṣótán, ṣótán. Jẹ̀lílì òun ṣọmọ Yorùbá. Jẹ̀lílì oníṣó tó wà lórí iṣó Agilítí onípa fún, tó wà lórí iṣó Níní Ọlá Ramon tó wà ní Manchester, ẹ yo tí ó lè yín òkè bíi tàgùtàn gbọmgbọm. Wọ́n ní Fúlàní ni.
Tó bá rán ẹ pé ká máa da nǹkan rú lórí ìrìn àjò táwọn ẹ̀, kí iṣẹ́ tí Onítìrí ń ṣe kó bá lè bàjẹ́, Ọlọ́run adáyé adọ́run kò ní.
Onítìrí ò ṣe kankan, òun gangan ni olórí màdàrú. Ìdí nìyẹn tí iṣẹ́ ẹ̀ ṣe máa dàrú, ìdí nìyẹn táyé ẹ̀ ṣe máa bàjẹ́, ìdí nìyẹn tómìnira ṣe lànà.
Torí pé bẹ̀rẹ̀ látòrí olórí títí désàlẹ̀ yín, màdàrú ni yín, ọ̀bàyéjẹ́ ni yín, ọlọ̀tẹ̀ ni yín. Ẹ máa tẹ́ nílé, ẹ máa tẹ́ níta, ẹ dẹ̀ ti tẹ́lé, ẹ ti tẹ́ǹta, ẹ ti ṣẹ̀sín láyé, ọ̀run ti fi yín ṣẹ̀sín lọ́run. Òun lẹ ṣe ń ṣe ẹ̀sìn yẹn. Ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin èèyàn mi, Onídìrí ní pé any media tó bá sọ̀rọ̀ òun kọ́ máa fi kú lé wa kiri. Ẹ bá wa polongo. Ẹ̀yin media tẹ́ bá gbọ́ fídíò yìí, ẹ tètè máa fi ra yín kọ́ Onídìrí lọ́rùn. Èmi dára, mo fi ara mi kọ́ ẹ lọ́rùn. Dúpẹ́ Onídìrí, wọ́n ló sọ wípé anybody, any media tó bá dárúkọ ẹ, kí wọ́n máa fi kú lé wa kiri. Ó ti ń fi kú lé àwọn tó wà ní Nàìjíríà. Àgbọ́yé owó tẹ́ fi ránṣẹ́ sílẹ̀ ipe kan lọ́ọ́ máa pa wọ́n. Ṣé ẹ ti gbàgbé, ẹ̀yin èèyàn mi, ní lásì àti ẹ̀ ń bínú nígbà tí ó ní kán lọ́ọ́ máa pa wá, tó sọ nínú show lórí live, tó ní àwọn tèun, àwọn boys òun tó ń ṣiṣẹ́ fóun, wọ́n ti mọ àdírẹ́sì wa, wọ́n á lé wa, wọ́n á mú wa, wọ́n máa ṣèkan fún òun. Sọ pé kán sì ní sùúrù, kan dúró ná. Tí mo fi bọ́ síta pẹ̀lú àwọn world media ńlá sí ẹ̀, tọ́pọ̀lọpọ̀ yín bínú pé ṣó yẹ kí n wà pẹ̀lú world media. Bó ṣe máa ń fi kú léyàn nìyẹn pẹ̀lú gbogbo àwọn entourage ẹ̀. Ó ti lóun fẹ́ fi kú lé gbogbo àwa media tó kù báyìí. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Kélé rẹ̀ jẹ́ first and the last yẹ fún ẹ. Máa ever lọ lórí program oní lórí any platform tó bá fẹ́ lọ láti máa lọ sọ ọ̀rọ̀ mi. Mi ò sí nínú sàwáwù ẹ, mi ò gbowó lọ́wọ́ ẹ. Níwọ̀ àfa àjẹlílì wọ́n tó dálẹ̀ lánàá tótótótótótó, àfa àlàmọ̀ ẹ sí. Ó yẹ ká bẹ́ẹ̀ nípò ọgbọ́n ni abẹ́ nípò òmùgọ̀. Ẹ ń fọwọ́ dí gàgá lórí ìrìn àjò ibi bẹ́ẹ̀ lè dá kankan ṣe.
Ṣé ẹ ti gbọ́?
Ìwọ ló fẹ́ ṣèbàdàn, ìwọ ló fẹ́ ṣèkó, ìwọ ló fẹ́ ṣọ̀yọ́, ìwọ ló fẹ́ ṣàbẹ́òkúta.
Àfàìmọ̀ kó má já àwọn Fúlàní ló gbéṣẹ́ fún Jẹ̀lílì. Ẹ jẹ́ fèpè pa á, ẹ fèpè ránṣẹ́ sí Jẹ̀lílì. Jẹ̀lílì, tó bá mórí awọ́ jókòó sí, awọ́ ti gbóná mọ́ díẹ̀ láti sẹ́yìn lọ láti wákàtí ẹ̀. Ẹ àdúrà ẹ ò gbà kó o di tíra jù bẹ́ẹ̀ lọ, orí ara ẹ ló fi máa gbé omi ara ẹ̀jẹ̀ ara ẹ ó ti gbà bọ̀dì. Jẹ̀lílì, bẹ́ẹ̀ ni bó o ṣe gbowó tó o lọ support àwọn ẹni bí tó o wá da ìrìn àjò Yorùbá Nation rú, torí òkè sọmọ Yorùbá. Láti òní lọ́run àfi ẹ̀ṣẹ̀ sín gbogbo èpè tó bá jókòó sórí awọ àti tíra tó bá dì, ọ̀run kó dà lé ẹ lórí àti gbogbo tó fi ń dún, tó fi ń jẹ́ Jẹ̀lílì inú ayé ní ìlọ́po méje.
Ìwọ ìkan ẹyọ kọ́ṣọ́ iná ló fẹ́ ṣòǹdó, ló fẹ́ ṣèkìtì.
Ṣé ń gbólè?
Mo ní platform ti tèmi, mi ò dẹ̀ wá dárúkọ ẹ níbẹ̀ láti ọjọ́ tí mo ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n láti máa lọ gbé ọ̀rọ̀ mi ó lọ ọ̀dọ̀ tẹ́ni ẹ̀ṣẹ́ irú ẹ̀ lọ́yẹ kó lọ. Èmi ẹgbẹ́ ẹ ni ẹgbẹ́ àbí ti gba àbí tọ̀gbà. Ibi tó yẹ pé ká ti bọ́ ọgbọ́n àbọ̀ ọgbọ́n bẹ̀ òmùgọ̀ láńbá onímọ̀ làkà ẹ̀ kún bó o ṣe ń sọ.
Wọ́n lọ́pọlọ, ọpọlọ kúkú ni. Mr. Wale Ali, kí lẹ̀yin wá débẹ̀ yẹn? Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn káìnà ọ̀hún. Bọ́rọ̀ ṣe jáde lẹ́nu yín, ẹ sọ̀rọ̀ bí èèyàn tó lọ́pọlọ. Báwo lẹ̀yin já ṣe máa ríru yín lọ́dọ̀ àwọn wèrè yẹn? Wọn ò ní ọpọlọ. Èèyàn á ní ọpọlọ. Mumu of Africa mua a máa fún yín ní story orí burúkú tí ò lè ṣẹlẹ̀ láyé tí Jésù àfidé, ẹ máa believe ẹ. Wọn ò lọ́pọlọ nínà ọ̀hún.
Ọgbọ́n ní gbogbo ìgbà nìyẹn. Gbogbo èèyàn lẹ́lẹ̀ máa lọ yín sọ̀tì ni. Ẹ wo tẹ́ dálẹ̀ lánàá, ìyá yẹn wá sórí platform wa, ẹnu ẹ ṣoṣoṣo yìí, wàláì ò níṣẹ́, small be láì ò níṣẹ́, wàláì tàláì ò níṣẹ́. Inú ìlú tó wà, bóyá Italy ló wà, nítorí tó máa ń sọ pé èèyàn wà nílùú òyìnbó, ìwọ náà kárẹ̀ ẹ̀kọ́ náà lóyìnbó, ó máa níṣẹ́ ló máa jókòó sórí platform ní 24 hours. A dẹ̀ ń wo pé kí nǹkan kó má bàjẹ́ kí wàhálà.
Ó tán. Ṣé a sọ fún yín pé wọn ò níṣẹ́? Àtàgílítì fúnra lára ẹ̀, gbogbo wọn mẹ́wẹ̀ẹ̀wá tó máa ń wà ń bẹ̀ all the time, wọn ò níṣẹ́. Ìwọ tó wà nílùú òyìnbó, wà á níṣẹ́, wà á jókòó sórí show máa yàn shit dòrúdòrú. No, wà ló bí ṣe ọ̀hún dé bí eré kó dé láti bí iṣẹ́ tó bá máa ṣe show gan, ẹ̀mí ò gbé àfù show yẹn. So gbogbo wọn ò ṣiṣẹ́. Owó sticker àti stars tán fún wọn, òun ni gbogbo wọn pa tán pín. Ẹ má worry, àti agilítì onípàfún àti Jẹ̀lílì, ìjà yìí máa mú yín ṣe bórí social media yìí là wà.
Ẹ̀dẹ̀ ń torí ẹ̀ wá ń tọwọ́ bọ̀ wá lójú. Mi ò sínú ẹgbẹ́ yín o, kò dẹ̀ sẹ́ni tẹ́ ẹ̀ lè bú. Ẹ bú mi, ẹ ṣépè fún mi láì.
Tá a bá wá ń fún wọn lésì ọ̀rọ̀ wọn, táwa náà fún wọn jẹ back to back nínú nǹkan tó ń ṣàfù wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá máa tọ́rọ̀ ò bá yé, tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ, ẹ máa ṣàní pé àwọ̀ ẹ̀tọ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn, ẹ máa ṣe kinní kan. Irọ́ o, àwọn ni wọ́n kọ́kọ́ gbé igbá sílẹ̀, táwa náà wá bá wa fọmọ ọmọ orí igbá yẹn, òun là ń bá wọn fi dé nísìnyí. Ẹ fẹ́ jẹgba kú títí láéláé ni. Ara níyín jù báyìí lọ. Ọ̀run á fà yín ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Àdàbí tó bá ṣe nǹkan tẹ̀yìn ṣe yẹn, ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá wọ̀nyí.
Lẹ mú gbogbo nǹkan, lẹ mú àbàmọ́, lẹ fi rẹ́ mi.
Báyẹn ṣe kiri nìyẹn.
Mi ò dẹ̀ torí ẹ̀ sọ̀rọ̀, mi ò dẹ̀ torí ẹ̀ relent.
Ẹ Mr. Wale Ali, eléyìí ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fẹ́yìn náà. Wọ́n mú àbàwọ́n, wọ́n fi lẹ̀ mọ́ yín láti fi bà yín jẹ́. Bí wọ́n ṣe ń ṣe fún àwọn bàbá yẹn nìyẹn, bọ́yẹn ń ṣe fún everybody nìyẹn, torí wọ́n fẹ́ kí Mumu of Africa yín kó wá wà ní position tí bàbá Akíntóyè wà. Wọ́n ròyìn pé tán bá ti bà ti orúkọ bàbá yẹn jẹ́ àti Ìgbòho ẹ̀yọ́, everybody á wá wò pé Mumu of Africa mua òun ló kú tó máa take over from bàbá Akíntóyè ní ìwọ Mumu of Africa mua eh? My mọ̀mọ́, ẹ wá gbọ́ gbogbo yín, ẹ jẹ́ lẹ́kìnní tẹ́ fi bójú yín kí bàbá Akíntóyè kan finúfídọ̀ káwọn step aside. Mumu of Africa kò lè kàn ẹ́, ó sí ní gbèrìgbèrì ibẹ̀ láyé àti láéláé. Àlá tí ò lè ṣẹ ni o, Mumu of Africa, ó ò lè dé bẹ́ẹ̀. Ojú ló fi máa máa rí, ètè ò lè bá, etí ló fi máa máa gbọ́. Ó ní leadership skill, ọ̀run ò kọ́ mọ́ ẹ. Eléyìí ó ti gégi nígboro, ó ti gàgé mọ́sẹ́.
Kí lè wá fẹ́ kí n ṣe?
Wọ́n tẹ́ bá láì.
Ṣé nítorí owó, nítorí sticker? Èmi ò ṣe lébi.
Ayò.
Wàláhì, àtọ́tilétọ̀ ni mí. Ibi tó yẹ pé kó ti bá ọgbọ́n lọ́dọ̀ ẹ̀, àbọ̀gbọ́n gẹ́gẹ́ bí onímọ̀.
Nígbà tí irọ́ ni, kò gbọ́n, òpònú ni ọmọ Yorùbá kọ́.
Ó pèrè aláàfáà, àfáà náà wọlé títí ẹ̀. Gbogbo tó fẹ́ dálẹ̀ lánàá, ṣé bọ́ọ̀ náà ti tún ṣe yẹ̀yẹ́ wá káàkiri? Èmi tí mo sún mọ́ Tẹ́ni Ológo mọ́mọ́ mi ti ń ṣe. Ẹ tún fẹ́ lé yẹn lọ.
Ọ̀ òun ló ń lera ẹ̀. Ṣé ẹ ti gbọ́? Wọ́n tún fẹ́ lé lọ, àbọ̀n ti lé lọ. Wọ́n ti kó ọ̀tẹ̀ tí wọ́n ti kó tí wọ́n ti bà yí ẹ̀jẹ̀ fáǹsì tiẹ̀ náà, wọ́n ti pin mọ́ra wọn lọ́wọ́ ń bẹ̀ tí ó nìkan ló kù tó ń dáranjú tó báyìí sìn. Àìwọ̀nba àwọn kékeré tó tún kù pẹ̀lú ẹ̀, ká ní kò tiẹ̀ wá lọ support wọn kó máa gbó bí ajá bó ṣe ń gbó yẹn, bóyá àwọn kọ̀ọ̀kan bá tiẹ̀ ṣiṣẹ́ kínní ipò tó wà lọ́bẹ̀ yẹn wá ìwọ gangan, òun ló dáná sun ayé ara ẹ̀, ó ń wo eérú ẹ̀, wọ́n wá kó lé lọ́wọ́. Ṣe bó rò pé ó fẹ́ jẹ́yàn bí tó lọ ní ṣó ti wá rí pé ibìkan bẹ́ àṣé ibìkan better ibìkan? How many months ló fi jẹ́ ìwọ̀n wo bó ṣe bá yí ẹ̀ jẹ́, wo ayé ẹ̀ bó ṣe rún. Èèyàn tó bá ti ń ṣe ọ̀tẹ̀ láyé, ọ̀tẹ̀ máa ń tẹ̀ wọ́n rí, ọ̀tẹ̀ ti tẹ̀ ẹ́ rí tẹ́ní. Ṣe ṣóò fún mi, ṣe ó mọ iye month tó fi ṣe fún mi last year, ìyẹ́dìyẹ ò tó ẹ kọ̀ọ̀kan wàá máa gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni ó ráyè ẹ̀, wọ́n pín àwọn fans ẹ̀ mọ́wọ́, ìkanra wa dé báyìí, o wàá mójútó ẹ̀ mọ́ torí attention seeker ni. Ẹ̀wọ̀n bá tó tiẹ̀ ṣì rí tẹ́lẹ̀ kó máa maintain wọn, torí o fẹ́ wà gàgàrà gàgàrà, wàá máa pariwo fọ́tàsán rẹ̀ kìnnì kan rẹ̀ kìnnì kan rẹ̀. Social media náà pé bí kò ṣì lọ, má jẹ́ ó ta sí ẹ lọ́pọlọ. Ìwọ̀nba tó bá lè ṣe ni kò ṣe, ṣùgbọ́n torí pé ó ní ẹ lára gan ni ó fẹ́ máa ṣe gàgàrà gàgàrà kiri sórí ìwọ̀nba tó kù bó ṣe gbà mọ́ ẹ lọ́wọ́, wọ́n wá bá yí ẹ̀jẹ̀ tán, wọ́n ya tàrí ẹ̀ síta kó sì lọ, wọ́n ti fi ẹ́ palẹ̀ òṣì àti ìṣẹ́ wọn mọ́. Báyìí ẹ̀ ṣe máa rí nìyẹn orí láìfẹ́. Àwọn tó bá súnmọ́ ẹ tán rí gbogbo game tó ṣe ń lọ, ó yẹ kán fi tiẹ̀ kẹ́kọ̀ọ́.
Màmá wa tó ń gbé iye onítìrí tó ń gbé Tẹ́ni, ẹ lérò pé màmá gọ̀ ni. Ìwọ ló ń fọwọ́ dí gàgà kẹ́nikẹ́ni kó má lè súnmọ́ orí ọ̀rọ̀ orí ìrìn yìí. Mi ò dẹ̀ ranjú wá sínú platform yìí o. Ẹni platform yìí mo ní ti tèmi. Ṣùgbọ́n ẹ̀fọ́ kan kì í lé ẹ̀fọ́ láwo.
Ẹ wo ìyẹn nìkan kọ́, ó tún ṣì kù. Ẹ jẹ́ ká sáré lọ pa lọ sọ́dọ̀ ìyá yìí.
Ẹ má má bá mi lé ìyá mi lọ, ẹ má má bá mi lé ìyá mi lọ. Bàbá
Voice ìyá Kogi lẹ̀ ń gbọ́ yẹn o.
Akíntóyè.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ family ìyá Kogi, ẹ lọ ránṣẹ́ pa àwọn ọmọ ẹ̀. Ó ti need help, ìyá yẹn ti need help, wọ́n need attention.
Oyè Sunday Ìgbòho, Kóìkì, Fẹ́mi Kogi, Títílayọ̀, ẹ má má bá mi lé Onítìrí lọ. Ọ̀tọ̀ lẹ́tẹ̀rù pé ẹ fẹ́ gbèsè, ọ̀tọ̀ léwu tẹ́ ń gbé wá. Ẹ má má bá wa lé Onítìrí lọ, kò ṣeé ṣe. Ẹ padà lọ jíṣẹ́. Bonítìrí ò ṣe pa, ẹ padà lọ jíṣẹ́. Ọmọ bọ̀tá ò ṣe é pa, ẹ padà lọ.
Òórùn ni gbogbo ìdẹ̀tí àánú wọ̀nyí. Ìyá yẹn ṣàfẹ́ wà relevant ṣáá. Ìyá, kí ló ń ṣe yín, ìyá Kogi? Ẹgbẹ́ orin tó kọ, ó ló ní tìrí ò ṣe é pa, nǹkan ṣe onítìrí gan ni, ọba gan ni, ọbẹ̀ bá díẹ̀, èyí èyẹ burú.
Torí mo tú àṣírí yẹn síta, kò jẹ́ sùn mọ́jú lẹ́ni. Onítìrí ò jẹ́ sùn, ó ń fi kú wá mi kiri, olórí burúkú. Àfi tó bá jẹ́ wípé ìwọ ni Ọlọ́run, Onítìrí Dúpẹ́, àfi tó bá jẹ́ wípé ìwọ ni Ọlọ́run tó pè mí, àfi tó bá jẹ́ wípé ìwọ ni Ọlọ́run tó ṣẹ̀dá mi, Dúpẹ́ Onídìrí Abíọ́lá. Oníkẹ́mi jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, kí n má dá sọ́rọ̀ ẹ̀ mọ́. Àbó o ṣe pa àwọn sister méjèèjì yẹn, ò lè rí mi pa. Tó o bá ní dandan o fẹ́ tẹ́pa sórí títí tèmi, Ọlọ́run ọba ń gbọ́ gbogbo tó fi ń jẹ́ nǹkan tó ń jẹ́nu ayé, gbogbo èso àti everything, orúkọ ayé, everything á wọlẹ̀ bí àrà, wọn ò ní gbúrú ẹ̀ mọ́. Ọ̀run á mú ẹ pamọ́ ní straight. Mo sì ń bá ẹ ṣeré ni, eré lásán ni mo sì ń bá ẹ ṣe. Àwọn tó ṣe ju tiẹ̀ lọ ní àná, ọ̀run mú wọn pamọ́ ní dèní. Wọ́n á máa lé ní kí wọ́n gbá kọ́kọ́rí popularity yẹn kò lè jọ mọ́. Bẹ́ẹ̀ ni ayé ẹ̀ ti ṣe tán tó fẹ́ bàjẹ́. Bẹ́ẹ̀ ni èmi ò ní kó má lọ bá wọn tó fẹ́ lọ bá, tó fẹ́ tó gbéṣẹ́ fún àtàláàfáà o, àti jáwéjáwé àti wàgbòwàgbò. Ẹ wá gbọ́ o, gbogbo alágbára ayé pátápátá tó wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, tó bá gbé iṣẹ́ mi dára fún ẹ, tó o gbà, tó o ṣe, ewé ò ní jẹ́ mọ́, àìsàn ò ní jẹ́. Ṣó o rí bó bá já láàfáà, awọ agbónámọ́ ẹ nídìí, wàá bẹ̀rẹ̀ sí ní kétìrà tí kò yẹ kó ké, wàá ké sórí ara ẹ. Gbogbo tó nínú ayé, wàá kétìrà ìbílẹ̀ lórí. Èyíkéyìí tó bá jẹ́ nínú yín, àgàgà ẹ̀yin ògbóni, ilé ògbóni, ògbóni kò gbóni, tó bá gbé iṣẹ́ mi lọ bá, tó gbà á, ó ti ṣàṣemọ iṣẹ́ o, torí pírí lologóńjí ẹnìkan ìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ibi kankan ò ní ṣe èmi dára o, torí wípé mo dúró lórí òtítọ́, mo sì dúró lórí àpáta Jésù Kristi. Ilẹ̀ mìíràn kẹ̀kẹ́ yanrìn ni. Dúpẹ́ Onítìrí, ṣé o ti ní o ti sọ wípé irọ́ o fẹ́ mú ẹ̀jẹ̀ wa, oníkan lọ pa àwọn tó wà nílé, o gbéṣẹ́ fún àwọn èèyàn pé kí wọ́n lọ pa wọ́n. Ó ní iye mílíọ̀nù tó fi ránṣẹ́ tó ní kọ́ lọ máa pa àwọn media tó wà lé. Ó wá bẹ́ẹ̀ mi lóru mọ́jú, oníkẹ́mi fi sinmi lórí ọ̀rọ̀ ẹ láyé àti láéláé. Gbogbo ayé á bá wa gbọ́ gbogbo tá a sì ti lè fi jóná. Dúpẹ́, mò ń bọ̀, mi tí ì dé lélẹ̀ tó kò sí wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́. Nínú kó rọra yọ ọwọ́, kó yọ ẹsẹ̀, kó yọ body ẹ̀ kúrò ní movement yìí, kó parẹ́ bí sọ́ka, má gbúrò ẹ̀ mọ́ láéláé. Ọ̀ kó takú síbẹ̀, o ò tí ì jẹ́ nǹkan kan, o ò tí ì jẹ́ gbà kankan. A sì ń bá ẹ fọwọ́ ra ẹ lórí. Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ ẹ tó mọ̀ kí dáadáa mọ̀ ń bẹ́ ńlẹ̀, bóyá ká ṣíwèé ẹ̀gọ́, ká bẹ̀rẹ̀ sí ní ṣí síta. Ẹ̀yin tèmi, mò ń bọ̀, mi tí ì dé. Yorùbá Nation gbígbà yìí ni o, gbígbà ni márẹ̀wẹ̀sì. Bọ́ bá mi fún Rájí ní èpè yẹn. Story kékeré nípa Rájí òun ni mo sọ fún yín yẹn. Èyí tó kù, ẹ máa gbọ́ káàkiri, ẹ máa gbọ́. Bẹ́ẹ̀ ni màá tún máa bá yín, màá máa ṣí fún yín, màá máa ṣí fún yín, ẹ máa gbọ́. Olórí burúkú ni group wọn. Wọ́n ti dàrú, àárín wọn ti dàrú. Owó sticker àti stars náà ń pín tó ń jalè lórí ẹ. Ọ́nídúpẹ́ ni wọ́n fi gbogbo wọn media ni wọ́n ń jalè lórí tó fi ń build ara page wọn. Láìsí Dúpẹ́, wọn ò lè jẹ́ èèyàn. Àgàgà agílí tí onípa fún ayé ẹ̀ ti wá rún jégéjégégégé. Ẹ̀yò ìkanra ti dé bá wọn, gbogbo wọn ti jà, wọn ti ìgboro ti dàrú, òmìnira ti ń ní wọn lára. Má gbàgbé láti ṣe kíni, láti bá mi subscribe sórí YouTube channel yìí. Jẹ́ ọjà rẹ̀ nítorí Ọlọ́run. Wàá bá mi fi comment ẹ̀, kí ni ìwọ náà fi lórí àwọn nǹkan tó gbọ́ ẹ̀, bá mi drop ẹ̀ sábẹ́ comment section. Ṣé mo wíire àbí mi wíire? Ọlọ́run ọba ń gbọ́, mi wíire majestically.